QH Radio ta lẹ́nu. QH Radio nílùú Accra ní Ghana sí gbogbo àgbáyé. Ètò àṣà lóríṣiríṣi, àwa ní bàbá. Eré ìdárayá, àwa ní bàbá. Ètò ọ̀rọ̀ òṣèlú kọ́, àwa ní bàbá. Ìròyìn àsìkò sẹ́, àwa ní bàbá. Kápolówó ọjà kó tà wàrà, àwa ní bàbá. Ẹyẹ tí ó ṣe bí ọ̀kìn ò sí nígbó. QH Radio ta lẹ́nu. QH Radio, òkè òkè ní tiwọn.
Ǹjẹ́ iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ làwọn ta tó ti ń kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa nílé lóko àtìlẹ́yìn odi. Ẹ gbọ́, ṣẹ́sì kí wà òkè? Ẹ rí i pé ẹ̀sìn kíkẹ́ bú yẹri mo kó sí ní àsìkò yìí. Aláwọn kan, àwọn kan lẹ́sìn kí mi wọ́n lọ́wọ́ òkè, but mi mọ̀ bóyá wà òkè lóòótọ́. Ẹ̀yin fans mi lẹ lè, ẹ̀yin lẹ lè confirm ẹ̀ pé ṣó wà òkè. But ìdí tá a fi wọ̀ náà ni pé weekend la wà. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ètò tàsìkò yìí náà ó tún máa tún yàtọ̀ díẹ̀. Àwọn clarification kan la máa ṣe lórí ètò yìí, torí mo máa ń sọ pé ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ jẹ́ onílàákà, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa lọ́kùnrin àti lóbìnrin, ẹ̀ mo mọ̀ pé máa understand nǹkan tá a fẹ́ sọ yìí. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tó ń lọ lórí ọ̀rọ̀ Mohbad bó ṣe ń lọ, a gbọ́dọ̀ jẹ́ kí nǹkan kan kó gbé wa kúrò lójú ọ̀nà. Àwọn èèyàn kan ń try láti jẹ́ pé wọ́n fẹ́ gbé wa kúrò lójú ọ̀nà, but àwa ò ní fi ààyè kan gbé wa kúrò lójú ọ̀nà, àní fàyè sílẹ̀. Ọ̀nà wo ni wọ́n ń gbà láti fi gbé wa kúrò lójú ọ̀nà? Òun náà ni wípé ǹjẹ́ mọ̀ páwọn kan sọ pé bàbá Mohbad là ń support lórí ètò yìí? Ẹ gbọ́, gbogbo ẹ̀yin fans wa, ṣé bàbá Mohbad là ń support ní àbí déédéé tó ń lọ òun là ń tẹ̀lé? Tẹ́ bá ṣàkíyèsí, ṣé bàbá Mohbad ní Wùmí? Nígbà tí wọ́n ní Wùmí gún Mohbad lọ́bẹ̀, tí àwọn èèyàn dẹ̀ ti ń pariwo wípé Wùmí máa ṣẹ̀wọ̀n, ẹ̀sùn tí ẹ̀sùn yẹn lágbára, ẹ̀sùn yẹn lágbára. Tẹ́ bá rántí, mo sọ kinní kan, mo ní ẹ̀ létí sọ pé yóò ṣẹ̀wọ̀n o, nítorí pé orí social media ni wọ́n ti ń drag ẹ̀ pé ó gún Mohbad lọ́bẹ̀. Àwọn ọlọ́pàá ò tí ì fìdí ẹ̀ múlẹ̀ pé ó gún Mohbad lọ́bẹ̀. Ilé ẹjọ́ ò tí ì fìdí ẹ̀ múlẹ̀ pé ó gún Mohbad lọ́bẹ̀. Àwọn èèyàn náà sì ń drag ẹ̀ káàkiri káàkiri lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ fún yín lọ́tẹ̀ yìí, ṣùgbọ́n ẹ má gbàgbé, ẹ̀yin ẹ̀ kàn máa ṣàmì, ẹ ṣàmì àdúà, mo dẹ̀ mọ̀ pàdúà àgbà. Bàbá orí òkè tó pray fún wájú òní, mo sọ fún pé gbogbo ẹnikẹ́ni ní tó dáa ó fẹ́ àdúà, eléyìí tó kù díẹ̀ káàtó àdúà náà ló ń fẹ́. Ọ̀rọ̀ pọ̀ lórí ètò yìí tí mo fẹ́ sọ, torí àwọn messages kan wà tá a receive, but kò ní distract wa lábẹ́ bí tí wulẹ̀ kó mọ, kò ní distract wa pàápàá lábẹ́ bó ti wulẹ̀ kó mọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká dé ọ̀dọ̀ Prophet Ṣolóyè Taiwo, bàbá orí òkè, kẹ́ ẹ gbọ́ àwọn àdúrà ńláńlá tí wọ́n ṣe. Orí òkè ni bàbá yìí máa ń gbé. Tẹ́yìn náà bá wá ní nǹkan kan tó ń dùn yín, tẹ́ fẹ́ fi ẹ̀bẹ̀ àdúrà ránṣẹ́ sí wọn, ẹ gbọ́ àdúrà wọn láàrin ìṣẹ́jú kan. Wọ́n dẹ̀ ti pé fóònù nọ́mbà wọn bẹ̀, kẹ́ wá pè wọ́n, kẹ́ ní kán gbàdúrà fún yín, kán fẹ̀mí sọ́nà fún yín, ọ̀nà yín á dẹ̀ lásì rere. Ẹ já kó bẹ̀rẹ̀ láti bẹ̀.
Wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa.
Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ
Tó bí ó ṣe jẹ́ nìyẹn látọ̀dọ̀ Prophet Ṣólóyè Táíwò Bàbá Orí Òkè. Ẹ jẹ́ kí n tún nọ́mbà àwọn ẹ̀pè fún yín fẹ́yìn tó bá jẹ́ pé ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa: +2347025475427. Ẹ gbọ́ nọ́mbà àwọn lẹ́ẹ̀kan sí: +2347025475427. Ẹ tún káàbọ̀ sórí ètò ilé ẹ̀kan sí. Quadri Hamzat òun ló kọ́ mi. Mo láà gba àwọn report kan. Mo mọ̀ pé àwọn report tá a gbà yẹn, ṣe mọ̀ inú èèyàn bíi 300 report, àwọn èèyàn bíi márùn kan yàtọ̀. Ṣe dẹ̀ mọ̀ pé majority carry the vote, òun ni wọ́n máa ń fi gbogbo ọ̀rọ̀ ṣe. Wọ́n ní bàbá Mohbad la máa ń support lórí ètò yìí. Mo ní ẹni ó bá là ń support bàbá Mohbad, onítọ̀hún ò mọ nǹkan tó ń sọ, because déédéé nǹkan tó bá ń lọ làwa máa sọ. Òun ni mo ṣe sọ fún yín pé lọ́jọ́ tá nígbà tá à ń sọ fún yín pé ẹ̀yin tẹ́ bá ní Wùmí máa lọ ẹ̀wọ̀n, ogun Mohbad lọ́bẹ̀, ogun Mohbad lọ́bẹ̀, ẹ má gbàgbé pé social media náà ti ń pariwo pé ogun Mohbad lọ́bẹ̀. Ọlọ́pàá ò tí ì fìdí ẹ̀ múlẹ̀ pé ogun Mohbad lọ́bẹ̀. Àwọn ọlọ́pàá la máa bẹ̀ pé kán jọ̀, kán bá wa ṣe àwọn ìwádìí tó tọ́. Tí ìwádìí bá wá padà sọ pé Wùmí lóòótọ́ ló gún Mohbad lọ́bẹ̀, ẹ̀hẹ́n, ìgbà yẹn nílé ẹjọ́ máa wá gbà mú, ilé ẹjọ́ á wá dá sẹ̀ríà fún. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, social media ni wọ́n ti ń sọ pé gún Mohbad lọ́bẹ̀. Òun fúnra ẹ̀ ò tí ì jẹ́wọ́ pé gún Mohbad lọ́bẹ̀. Ẹni tó sọ sí social media kò tí ì jáde kó lọ jẹ́rìí nílé ẹjọ́ pé gún Mohbad lọ́bẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àdúrà kan òun ni gbogbo wa ń ṣe: ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jìyà lórí ikú Mohbad. Tó bá jẹ́ pé Wùmí gún Mohbad lọ́bẹ̀ lóòótọ́, ṣe mọ̀ pé dandan ni pé ká sọ fọ́lọ́n kó bá wa tú láṣìírí. Ṣé Wùmí jẹ́ bàbá Mohbad? Mi ṣe máa bá yín sọ pé Wùmí máa lẹ̀ wọ̀n, Wùmí máa lẹ̀ wọ̀n, Wùmí máa lẹ̀ wọ̀n. Ìyá Mohbad tó bí Mohbad, níjọ́ tá a ti ń sọ̀rọ̀, àkúkú gbó wọn, àdẹ̀sọ̀rọ̀ wọn nígbà tọ́rọ̀ ò bá kàn án. Àfi léyìí tí ẹ̀yin ará ilé bá sọ, because èmi nìkan láàrin gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, mélòó náà lọ́gbọ́n orí wa. Tèmi bá sọ tèmi, ẹ̀yin fans wa náà máa sọ nǹkan tẹ́ rí sí, nǹkan tẹ́ bá rí sí. Ok, bàbá Mohbad tá à ń sọ yìí, ṣe bórí ètò yìí náà lájọ wà tá a ti rí mọ́mì wa kan. Bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn korojú, wọ́n bínú sí mọ́mì yẹn lọ́jọ́ tí wọ́n sọ pé àwọn ò nífẹ̀ẹ́ sí bàbá Mohbad bó ṣe máa ń ṣe bíi pé káwọn èèyàn lè máa ràn lọ́wọ́. Ṣùgbọ́n bí gbogbo yẹn ṣe bínú sí àǹtí tó against bàbá Mohbad yẹn tó, èmi nífẹ̀ẹ́ sí nǹkan tí àǹtí yẹn sọ. Kí ló fà á tí mo ṣe nífẹ̀ẹ́ sí ni wípé kò ní dàbí wípé gbogbo wa tá a wà lórí ètò yìí, ojú kankan náà la kọrí sí. Majority ló ń pity bàbá Mohbad. Kò dẹ̀ sí ìdí kankan tó fi ń pity wọn kọjá pé ẹni tó jìyà lórí ọmọ. Tó bá jẹ́ pé obìnrin náà ló jìyà lórí ọmọ, tó wá di pé onítọ̀hún ó ku àsìkò àti jẹ́ ẹ̀tọ́ yẹn, wá fẹ́ máa lọ síbòmíì, kójú obìnrin náà ni wọ́n á gbèjà ẹ̀. So ibi tí mò ń lọ bẹ̀ ni pé ẹnikẹ́ni kó má rí wa gẹ́gẹ́ bí wípé bàbá Mohbad òun là ń gbèjà. Kò possible. Báwo la ṣe máa máa gbèjà bàbá Mohbad? Mi mọ bàbá Mohbad rí, mi mọ ìyá Mohbad rí. Orí ọ̀rọ̀ yìí náà ló jẹ́ kí n mọ bàbá Mohbad. Mo dẹ̀ sọ fún yín, mo tẹnumọ́ náà, mo ní ìyá Mohbad ó wù wákàtí ẹ̀gbọ́n látẹnu wọn. Àgbúrò ìyá Mohbad. Tá a bá rẹ̀ tó mọ ìyá Mohbad, ẹnì kan pè wá o. Ẹni Quadri Hamzat ní kan pé o, QH Radio ní Ghana, ẹni kan pè wá ká gbọ́ tẹnu wọn, bóyá wọ́n ní nǹkan tó fi lè ràn wá lọ́wọ́ nínú ìbéèrè tá à ń ṣe àtàwọn ọ̀rọ̀ tá à ń fi ta lórí ètò. Mo ti sọ débi wípé Wùmí fúnra ẹ̀ tí yóò sọ̀rọ̀, mo ti sọ débi pé tá a bá rẹ̀ ń tó mọ̀ àbí tá a bá rẹ̀ ń tó mọ ìyá Wùmí, ẹ bá wa sọ fún wọn pé kán pè wá lórí ètò. Ọ̀rọ̀ tí wọ́n bá tiẹ̀ lè báwọn èèyàn míì sọ, wọ́n rí pàwọn àwọn ṣe blogger, sọ̀rọ̀sọ̀rọ̀ làwa tó dáńtọ́. Tí wọ́n bá pe àwa tán sọ̀rọ̀ fún wa, á fòye gbé, á fòye digest, á dẹ̀ deliver nǹkan tí wọ́n bá sọ fún wa fáwọn èèyàn. A ti pe Wùmí, a ti pe ìyá Wùmí, a ti pe family Wùmí. Ẹnìkan pè mí jò ní lórí on behalf of Wùmí. Ìgbà tẹ́ni yẹn ń sọ̀rọ̀, mo rí pé ẹni yẹn ò mọ Wùmí, ọ̀rọ̀ ẹ̀ ò straight. Bí Wùmí ṣe wà yẹn, àbí bí yẹn ṣe wà, bí family ẹ̀ ṣe wà, tán bá pè wá náà, tán bá sọ tẹnu wọn, á kúkú gbọ́, á dẹ̀ jíṣẹ́ fẹ́ yẹn. Àwọn ni wọ́n pè wá. Agbọ́rọ̀ ẹnu bàbá Mohbad òun la fi fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ètò yìí. Àdẹ̀kọjá yìí wa. Ọ̀rọ̀ tìyàbọ̀ Òjó òun ni mo fẹ́ gbà wọlé sórí ọ̀rọ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní àtúgbé ọ̀rọ̀ Lizzy àti Ìyábọ̀ Òjó. Wọ́n ní ṣáà rántí pé Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó, wọ́n ní ṣáà rántí pé ata àtọ́jú ni wọ́n, tó jẹ́ pé wọn kì í fẹ́ ríra wọn.
Wọ́n ní sọ báwo wá ló ṣe máa jẹ́ pé ọ̀rọ̀ tí Lizzy bá sọ òun la máa wá gbé lérí ìwà tí wọ́n bá ní pé Ìyábọ̀ Òjó wù. Ẹ dé point yẹn dáadáa, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè tẹ́ ń tẹ̀lé wa. Wọ́n ní báwo la ṣe máa sọ pé ọ̀rọ̀ tí Lizzy Anjorin bá sọ, ṣáà ti mọ̀ pé ọ̀tá ni wọ́n, ọ̀rọ̀ tó máa sọ nípa ẹ̀, ọ̀rọ̀ tó máa tàbùkù Ìyábọ̀ Òjó, òun ni Lizzy Anjorin máa sọ. Mo ní wẹ́ẹ́ ẹ rí sọ, but lọ́dọ̀ tiwa, ọ̀rọ̀ Lizzy Anjorin kọ́ la tẹ̀lé, ọ̀rọ̀ Lizzy Anjorin kọ́ la tẹ̀lé. A kàn fi ọ̀rọ̀ ẹ̀ ṣe àpẹẹrẹ nínú ìkan lára àwọn àpẹẹrẹ tá a rí ni. Mo sọ fún yín pé nǹkan tó ya èmi lẹ́nu, mo ti sọ fún yín lórí ètò lánàá tẹ́ ẹ bá gbàgbé. Mo ní Ìyábọ̀ Òjó fúnra ẹ̀, ẹnu ẹ̀ ló fi sọ àwọn ọ̀rọ̀ tí mò ń sọ fún yín. Eléyìí tó sọ fúnra ẹ̀, tó bá jẹ́ pé wọ́n ní wọ́n ní wọ́n ní, ẹ mọ̀ pé mi ò kí ń tẹ̀lé ọ̀rọ̀ wọ́n ní. Àfẹ̀yìn tó bá jẹ́ pé ọlọ́tẹ̀ nìyí tẹ́ ẹ bá kí ń tẹ̀lé wa lórí ètò yìí, àbẹ́yìn tó bá jẹ́ pé bóyá ẹ mọ bó ṣe máa ń reason. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ tó wà nílẹ̀ ń sọ̀rọ̀ pé Lizzy ló sọ̀rọ̀, ọ̀rọ̀ Lizzy la wá ń lò lórí ètò. Ok, ẹ wo bọ̀bọ̀ yìí, Very Dark Man, ṣé Lizzy Anjorin tó lòun náà? In fact, mo tún lè sọ fún yín pé ọ̀rọ̀ Lizzy kọ́ la tẹ̀lé, a dẹ̀ lè tẹ̀lé ọ̀rọ̀ Very Dark Man. Ìyẹn tó bá jẹ́ pé Very Dark Man fi ẹnu sọ̀rọ̀ kan nípa Ìyábọ̀ Òjó, táwa ò dẹ̀ rí evidence ẹ̀ pé Ìyábọ̀ Òjó ṣe kinní yẹn. But tí wọ́n bá sọ̀rọ̀ èèyàn tán dẹ̀ fi fídíò tán fi tẹ̀lé, kí là ń sọ? Ìyábọ̀ Òjó sọ nínú ọ̀rọ̀ ẹ̀. Mo sọ fún yín, mo ní nǹkan tó jẹ́ kí mi wà disappointed nínú Ìyábọ̀ Òjó, òun làwọn fídíò tí mo rí, mo rí ni kò ń ṣe pọ́rọ̀ tí wọ́n sọ. Ṣe bẹ́yìn náà rí? Gbogbo yín náà rí náà. Ṣe rí nígbà tí ọ̀rọ̀ justice for Mohbad bẹ̀rẹ̀, èrò ọkàn tèmi òun ni wípé Ìyábọ̀ Òjó ò mọ Naira Marley rí. Ṣe pé Ìyábọ̀ Òjó gbé ọ̀rọ̀ yẹn dání, ó dẹ̀ bínú, ó ti sáré lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, ó dẹ̀ ti take the right step inú gbogbo. In fact, ẹ má jẹ́ kí n tàn yín, ìgbésẹ̀ tí Ìyábọ̀ Òjó gbé yẹn, òun gan ló jíjà èmi gan tí mo ṣe rò pé bí Ìyábọ̀ Òjó bá ti ń gbé níbẹ̀ yẹn, àwa náà ní QH Radio, ẹ jẹ́ káwa náà gbé dání bí bá a bá ṣe ni bó bá ṣe ń lọ. Ní gbogbo gbàtọ́rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀, ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó bá sọ lórí afẹ́fẹ́, òun lèmi máa gbọ́ tí màá yọ díẹ̀ nínú ẹ̀, tá a máa fi tọ̀dọ̀ tiwa náà kún, tá a máa sọ fẹ́yìn èèyàn. Ní tó jẹ́ kí n wà disappointed ni pé èmi ò mọ̀ pé Ìyábọ̀ Òjó ti ní affairs pẹ̀lú Naira Marley rí. Ṣé ẹ rí pé wọ́n jọ ní affairs pọ̀ yẹn, ìyẹn kọ́ ni problem o, ìyẹn kọ́ ni problem o. But ẹ ti mọ àwọn obìnrin bó ṣe máa ń ṣe lọ́pọ̀lọpọ̀ ìgbà, tán bá fẹ́ ẹnìkan rí, tí wọ́n bá ti jọjà, tán wá ń wá ọ̀nà wo làwọn fi lè gẹ̀ẹ́tẹ̀ láti fi lè ṣe nǹkan kan fún un tó máa dùn. Èmi ò mọ̀ pé nǹkan kan wà láàrin wọn tó dàbí ìjà tẹ́lẹ̀, not until ìgbà tí Ìyábọ̀ Òjó sọ pé ó máa rán àwọn ọmọ òun lọ. Ìyábọ̀ Òjó ló sọ bẹ́ẹ̀, kò ń ṣe Lizzy Anjorin ló fi ẹ̀ sí Ìyábọ̀ Òjó lẹ́nu, kò ń ṣe Very Dark Man ló fi sí lẹ́nu. Very Dark Man sọ̀rọ̀, ó fi fídíò ó fi tì í. Wọ́n dẹ̀ ní nǹkan tó fà á tí Very Dark Man náà fi lọ gé kíní yẹn jáde ni pé kò ṣe lórí ọ̀rọ̀ ìhòòhò ẹ̀ tí Ìyábọ̀ Òjó náà gbé jáde. Ṣé ẹ rí mi, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wá ti mọ̀ o, tẹ́ ẹ bá sọ̀rọ̀ ẹnìkan fún mi, tẹ́ ẹ kàn fẹnu sọ, èmi ò ní believe. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ èèyàn fún mi tó jẹ́ pé ẹnu lẹ́kàn fi jíṣẹ́ fún mi, mi ì ní gbàgbọ́. Tẹ́ bá ti sọ, mo kàn máa gbà á, máa gbé sí 50-50 ni, because èmi máa ń rò pé kọ́lọ́ máa fọ̀rọ̀ ọlọ́rọ̀ gbá mi lẹ́nu. 50-50 ni mo máa maintain lórí ọ̀rọ̀ yẹn. Màá ní wẹ́ n tẹ́ sọ yẹn, ó lè rí bẹ́ẹ̀, ó lè má rí bẹ́ẹ̀. Kí n tó fún nǹkan yẹn 100%, àfi tẹ́ bá ti fi fídíò ní yẹn hàn mí. Now, Ìyábọ̀ Òjó fẹnu ara rẹ̀ sọ pé òun máa ń rán àwọn ọmọ òun lọ sí ọ̀dọ̀ Naira Marley. Tó ń bá dẹ̀ rán wọn lọ síbẹ̀, ó ní ó máa ń fi oògùn olóró sínú oúnjẹ wọn, ó dẹ̀ máa ń fi sínú díríǹkì wọn. Kò dín méjì. Èèyàn kan ló sọ, Ìyábọ̀ Òjó ló sọ. Nǹkan tí Ìyábọ̀ Òjó sọ àti nǹkan tó ṣe, òun lèmi ń wí. Ó wá sọ ń gbà yẹn, ó lóun ti ẹ̀rù pé Naira Marley ẹni tó wà sensible ni tóun fi rán àwọn ọmọ òun lọ síbẹ̀. Òun rò pé ó wà sensible ló jẹ́ kó máa rán àwọn ọmọ òun lọ síbẹ̀. Ìgbà tó ń dẹ̀ ti pé kò ṣe èèyàn kan tó ṣe làwọn ọmọ yìí ò fi lọ bẹ̀ mọ́. Àwọn ọmọ ń lọ síbẹ̀, ó ní Naira Marley fi oògùn sínú oúnjẹ wọn, ó dẹ̀ fi sínú díríǹkì wọn. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọ̀jọ̀gbọ́n onílàákàyè, bá mi tẹ̀ lọ́rọ̀ yẹn. Ìtí mò ń sọ ni pé èmi ò mọ̀ pé Gbogbo bí Ìyábọ̀ ṣe ń pariwo níbẹ̀rẹ̀, èmi ò mọ̀ pé bóyá ó ní nǹkan kan ṣe pẹ̀lú Naira Marley. Èmi kàn rò pé justice for Mohbad yẹn lásán ló wà nínú ọkàn ẹ̀ tó ṣe ń jà. Ó dẹ̀ jẹ́ kínú mi dùn pẹ̀lú gbèsè tó gbégbà yẹn. But ibi tọ́rọ̀ ń lọ yẹn, ó wá fẹ́ dàbí pé a fẹ́ fi ọ̀rọ̀ Mohbad dá sẹ́ríà fúnra wa. Ó ti di pé nǹkan kan bẹ láàrin wọn tọ́jọ́ ń ta fún. Nǹkan tó dùn mí bẹ́ẹ̀ nìyẹn. Nǹkan tó dùn mí bẹ́ẹ̀ ni pé, ah, so ẹ̀yin people yìí, ẹ̀yin náà ní ìjà kan tẹ̀ ń jà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ wá fẹ́ lọ́rọ̀ Mohbad láti fi tún bára yín jà sí. Ìyẹn jára kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun lọ̀rọ̀ flower tí gbogbo wa jọ rí yẹn. Kò ń ṣe pé wọ́n sọ Very Dark Man mú flower jáde, ó ṣò rẹ̀ bí fídíò tí Naira Marley ti fi flower ránṣẹ́ sí. Ẹlòmíì náà tó ṣò, àwọn blogger mi náà tó ṣò ẹ̀ ní táwọn blogger sọ tàbí eléyìí tí Naira Marley, tí Very Dark Man show, ìyẹn kọ́ la fẹ́ tẹ̀lé, bí ó ṣe pé fídíò yẹn gangan tán fi hàn wá pé, ah, so Ìyábọ̀ Òjó ti gba òdòdó ìfẹ́ lọ́wọ́ Naira Marley rí tẹ́lẹ̀. Ah, ó mì pé ẹni tí wọ́n ti jọ fẹ́ra rí, fífẹ́ra wọn rí tán fẹ́ra wọn rí yẹn kọ́ ni problem yẹn, ò tiẹ̀ kan anybody. Ṣùgbọ́n àwa ò, èmi, ẹ jẹ́ kí n lo èmi ṣá, èmi ò mọ̀ pẹ̀lú nǹkan bẹ́ẹ̀ ti wà láàrin wọn. Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ téèyàn bá fẹ́ra wọn rí, majority àwọn èèyàn bá fẹ́ra wọn tí wọ́n fẹ́ra wọn mọ́, wọn ì sábà fojú rẹ̀ wòra wọn, torí bóyá ìgbà tí wọ́n máa túká, ó lè jẹ́ pé ìjà náà fi túká. So kálukú àwọn máa sọ́ra wọn bí kó fọ̀ sóhun lọ́wọ́, kó wá amai, kó ń fẹnu bá yé ẹ̀jẹ̀. Ibi tí mò ń lọ ni pé gbogbo nǹkan tá a sọ nípa Ìyábọ̀ Òjó, ẹ má rí nírí pé ọ̀rọ̀ tí Very Dark Man sọ òun la gbé. Ẹ má rí nírí pé ọ̀rọ̀ tí Lizzy sọ òun la gbé, bí ò ṣe ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó tó sọ fúnra ara ẹ̀. Ṣé ẹ̀ pé tí wọ́n bá sọ pé Ìyábọ̀ Òjó ṣe nǹkan kan, tí Ìyábọ̀ Òjó dẹ̀ bí wọ́n léèrè pé kí ni evidence tẹ́ ẹ rí, ẹ fi hàn mí, tí ò dẹ̀ sí evidence, èmi jẹ́ kan nínú ẹni tó máa sọ fún yín pé níta ẹ̀ bá ti rí evidence, ẹ má ti jà tẹ̀lé. Ṣé ẹ ti mọ lógo wa? Ẹ jẹ́ àfúrú nǹkan yẹn ní 50-50. A lè tí sọ pé ó ṣẹlẹ̀, a dẹ̀ lè tí sọ pé kò ṣẹlẹ̀. Ẹ má ti jẹ́ àgbàgbọ́ until tá a bá rí evidence. Ṣùgbọ́n Ìyábọ̀ Òjó fúnra ẹ ti fẹnu ara ẹ̀ sọ pé òun máa ń rán àwọn ọmọ òun lọ sọ́dọ̀ Naira Marley, ó dẹ̀ máa ń fún ọ ní oògùn olóró mu. Téèyàn bá fi rán yẹn lọ sílé èèyàn, ó mì pé èèyàn jọ ń ṣe, àbí ebe téèyàn jọ ń ṣe lèèyàn máa rán yẹn lọ sọ́dọ̀ ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun lọ́jọ́ tí wọ́n lọ gbé flower òdòdó ìfẹ́ fún òun gẹ́ tó ń sọ nínú ọ̀rọ̀ ẹ̀. Ṣe rí àwa èèyàn, ẹ jẹ́ àmọ́ nǹkan tá a máa sọ o, because àmọ́ nǹkan tí ọjọ́ iwájú máa bí fún wa o. Òun gángan tó ń sọ nínú fídíò yẹn pé ọmọ òun ló ní òdòdó ìfẹ́ yẹn. Ọmọkùnrin tó bí wá tó ń sọ fún Ìyábọ̀ Òjó pé ìwọ ló ní, kì í sọmọ ẹ̀. Ó dẹ̀ gbà á, ó gbé sáyà, ó ka inú ẹ̀ dùn, ó rẹ́rìn-ín, ó dẹ̀ pariwo wípé Marlian lòun. Ṣe mọ̀ tí Ìyábọ̀ Òjó bá mọ̀ pé kankan ń bẹ lọ́jọ́ iwájú tó máa padà dirú nǹkan báyìí ni, kò wá títí ṣe bẹ́ẹ̀. Ẹ dẹ̀ wo ọ̀rọ̀ tó sọ lásìkò ìgbà tó lóun máa ń rán àwọn ọmọ òun lọ sí ọ̀dọ̀ Marlian, lásìkò tó lóun máa ń rán àwọn ọmọ òun lọ sọ́dọ̀ Naira Marley. Òun gangan tó ṣe mistake kò bàbá tó sọ, because lásìkò ìgbà tó ń fi ìbínú sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Very Dark Man, lásìkò tó ń fi ìbínú sọ̀rọ̀ ló sọ ọ̀rọ̀ yẹn mọ́rọ̀. Ó ní ṣé ń tẹ́ ẹ fẹ́ kó òun support náà nìyẹn. Ṣé lórí ọ̀rọ̀ ikú Mohbad, ṣáà ń support èèyàn ni, à ń support èèyàn ni, àbí a fẹ́ tẹ̀lé nǹkan, a fẹ́ tẹ̀lé ìdájọ́ òdodo gangan? Kò ń ṣe pé ká support ẹni tá a bá nífẹ̀ẹ́ sí nínú nǹkan tó wà nílẹ̀ ni o, bí ó ṣe pé justice fún Mohbad. A fẹ́ kéèyàn sọ pé òun fẹ́ support èèyàn. Ó ní ṣé ẹni tẹ́ ẹ fẹ́ kó òun support? Ìyábọ̀ ló sọ bẹ́ẹ̀, kò ń ṣọ̀rọ̀ tẹ́nì kankan sọ ń pa ẹ̀. Ìyábọ̀ Òjó ló sọ fúnra ẹ̀. Ó ní ṣé ẹni tẹ́ ẹ fẹ́ kó òun support náà nìyẹn. Ó mì pé support, a fẹ́ support ní ọ̀rọ̀ Mohbad yìí. Kò ń ṣe pé mo fẹ́ support ẹnìkan, bí ó ṣe pé ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí yẹn, má support ẹ̀. Ẹ kàn jẹ́ ká lọ fún let's go for justice. Ẹ jẹ́ ká lọ fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Mohbad. Kò ń ṣe pé à jẹ́ kí n support ẹni tí mo nífẹ̀ẹ́ sí. Oníṣẹ́ tó máa ń fáwọn ọ̀rọ̀ bully àti assault, ìyẹn ti wà lọ́rùn tí wọ́n already. Bá a dẹ̀ ṣe ń gbọ́, wọ́n ní ìjìyà wà fún bully, bá a ṣe ń gbọ́. So àwọn ti wà, wọ́n wulẹ̀ ti jẹ̀bi ọ̀rọ̀ bully, àwọn ọlọ́pàá ti confirm yẹn. So ìgbà táwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wá ní gbogbo wọn ti ń pariwo Naira Marley tóun ló pa Mohbad, wọ́n máa gbé ẹ lọ sílé ẹjọ́. Ẹ rí i pé kò pẹ́, bóyá ọjọ́ kejì sígbà yẹn Ìyábọ̀ Òjó jáde tó dẹ̀ sọ pé òun ò fi ìgbà kankan sọ pé Naira Marley ló pa Mohbad o. Ìyábọ̀ Òjó ló sọ bẹ́ẹ̀ o. Yọ ní ẹni tó jẹ́ gbajúgbajà òṣèrébìnrin Ìyábọ̀ Òjó tó sọ̀rọ̀ síta wípé òun kò fi ìgbà kankan sọ pé Azeez Fáṣọlá tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Naira Marley Ló ṣekú pa Ìlérí Olúwa Lọ́ba tó pọ̀ mọ́ sí Mohbad o. Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ yìí lásìkò tí ó ń sọ̀rọ̀ nínú fídíò kan tó ṣe ní ojú òpó ayélujára Instagram ẹ̀ gangan. Òjó ló sọ̀rọ̀ náà níbi tí ó ní níbi tí nǹkan dé dúró lórí àyẹ̀wò kú Mohbad tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ nílé ìwòsàn General nílùú Ìkẹjà. Ó ní púpọ̀ nú àwọn èèyàn, pàápàá àwọn olólùfẹ́ Naira Marley, ló ti bẹ̀rẹ̀ sí ní nàka sí òun pé òun sọ pé Naira Marley òun ló ṣe ikú pa, tó sì jẹ́ pé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ rárá, òun ò sọ bẹ́ẹ̀. Ẹ lọ gbọ́ nǹkan tí mo sọ tẹ́lẹ̀ lójú òpó mi, n kò fi ìgbà kankan sọ pé Naira Marley ló pa Mohbad o. Ohun tí mò ń béèrè lọ́wọ́ Naira Marley ni pé kí ló ṣe sí lásìkò tí Sam Larry tó dúnkokò mọ́ Mohbad. Nínú ọ̀rọ̀ rẹ̀, Ìyábọ̀ Òjó tẹ̀síwájú pé Naira Marley ni ó ní mọ̀lẹ́bí òun ni Mohbad. Fọ́nrán tí a rí lórí ayélujára, a rí pé Sam Larry jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ Naira Marley, tí mo sì bí pé kí ló ṣe sí lásìkò tí wọ́n ń dúnkokò mọ́ olóògbé yìí, kí ló ṣe? Ìbéèrè tí mò ń bí nìyẹn o. Mo tún sọ pé Naira Marley ní láti wá sọ fún wa ìdí tí kò ṣe tí ì san àwọn owó àjẹmọ́nú Mohbad, èyí tí àwọn mọ̀lẹ́bí àti àwọn èèyàn Mohbad ní kò tí ì san, kó sì rí i pé ó san àwọn owó náà. Mo bínú sí Sam Larry púpọ̀ nítorí fọ́nrán eléyìí tí gbogbo wa rí lórí ayélujára níbi tó ti lọ ṣe ìkọlù sí olóògbé tí kì í ṣe ẹ̀ẹ̀kan tàbí ẹ̀ẹ̀mejì. Mo tún sọ̀rọ̀ sí wípé kí NDLEA wá sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí Mohbad fi kàn án wípé wọ́n fún òun ní nǹkan mu, tí wọ́n sì sọ̀rọ̀ lórí rẹ̀. Mo pariwo síta nítorí mo fẹ́ ìdájọ́ òdodo. Ṣe ti rí ẹ ti kó tọ̀rọ̀ yẹn? Ìyábọ̀ Òjó ló ń pariwo síta nítorí pé òun fẹ́ ìdájọ́ òdodo. Ìdájọ́ òdodo tó sọ yẹn, ó ní lòun fi pariwo síta. Ntí ọ̀pọ̀lọpọ̀ yẹn náà dẹ̀ ṣe support náà fi pariwo síta nìyẹn. Ṣé ẹ mọ̀ pé gbàmí tẹ́ bá rí pé èèyàn méjì bá ń jà, téèyàn méjì bá jọ ń jà, tí ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀, tí kinní yẹn wá tó ṣe mẹ́nìkan lórí, ẹni tí wọ́n jọ ń jà yẹn tó bá ń pariwo, tá a bá mọ̀ pé wọ́n jọ ń jà, ariwo tiẹ̀ a lè má lọ síbẹ̀, káwa máa pariwo lọ́nà míì tó láti mọ̀ pé ariwo tiẹ̀ máa tún special torí wọ́n jọ ń jà. Ṣùgbọ́n lórí ibi tọ́rọ̀ dé dúró yìí, ṣe ń pé ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó sínú pé bóyá òun ló pa Mohbad àbúkọ́ ló pa Mohbad, ṣùgbọ́n àwọn èèyàn tó pa nìkan làwa focus. Kò dẹ̀ ṣe kó àwọn náà la fẹ́ bá wọn jà, ìjọba ló máa bá wọn jà. Ẹ má gbàgbé, ó ní ìdájọ́ òdodo lòun fẹ́ fún Mohbad. Ibi tí mo lọ ń bẹ̀ nìyẹn pé nọ́tọ̀n tìgbà tí òun náà wá ń sọ àwọn ọ̀rọ̀ kan jáde pé òun ti máa ń rán àwọn ọmọ òun lọ sọ́dọ̀ Naira Marley rí, wọ́n dẹ̀ máa ń fún wọn ní oògùn olóró mu. Ṣé pé ọmọ tiẹ̀ náà tó máa ń lọ́dọ̀ Naira Marley? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Nǹkan kan ló ṣàfàjà ìgbà tó dẹ̀ ni wọ́n ti tẹ̀léra wọn náà rí. Anyway, kókó tá a fẹ́ fàyọ̀ ń bẹ̀ yìí ni pé ìdájọ́ òdodo tá à ń fẹ́, káwọn ọlọ́pàá kan jò kan ràn wá lọ́wọ́ bó ṣe ń bá lọ, kán gbàgbé gbogbo tó bá ti wà láàrin Ìyábọ̀ Òjó àti Naira Marley, kán gbàgbé, kán ṣáà ràn wá lọ́wọ́ láti tẹ̀síwájú. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ òun ni wípé gbogbo àwọn èèyàn tí wọ́n bá lọ lọ́wọ́ lórí ikú Mohbad, àwọn náà máa tú àṣírí ara wọn o. Àwọn náà máa tú àṣírí ara wọn o, because ó dàbí àṣàlàṣà ẹnìkan onítọ̀hún sọ pé tó bá jẹ́ pé kán tú àṣírí ara wọn, òun náà ni justice bá fi máa jáde. Wọ́n ní kọ́ lóun yàjọ́ kó jẹ́ kí wọ́n tètè máa tú àṣírí ara wọn. Tó bá jẹ́ pé kán máa tú àṣírí ara wọn, òun ni a fi máa tètè rí justice, àfi kán yà tètè máa tú àṣírí ara wọn. Nítorí ìdí eléyìí, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin èèyàn wa, oní Jésù kò máa pe Jésù, alánàbì kò máa pànàbì, kó ní kálukú máa pe nǹkan tó bá gbójúlé. Ọlọ́run bá ọlọ́jọ́ èní kò ní jẹ́ ká rí dààmú, àní rí wàhálà. Still on justice fún Mohbad, ojú òní ti gbogbo wa o. Ọjọ́ kan máa jọ́ kan tí ariwo máa ta lálá, tínú gbogbo wa máa dùn, tá a máa jubilate pé àti rí ìdájọ́ òdodo gbà. Mo mọ̀ pé bó ṣe máa jẹ́ nìyẹn lágbára Ọlọ́run. Lọ́lá gbogbo ẹ̀yin tó jẹ́ pàbí amọ̀ ní, lọ́lá gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé ẹ̀ kì í sí níbi kó bàjẹ́, torí pé ẹ̀yin náà máa ń rò pé ẹ bímọ. Àwọn ọlọ́pàá tẹ̀ ń wò yẹn náà, mo sọ fún yín, ọlọ́pàá náà ò ní fẹ́ ṣe nǹkan tí ò dáa. Lóòótọ́ ìyá òmí lè jẹ́ ọlọ́pàá, lóòótọ́ ó lè láwọn ọlọ́pàá ní fámìlì tí àwọn ò bá tiẹ̀ rò pé àwọn náà bímọ. Àwọn ọ̀gá ọlọ́pàá mi ṣì wà ń bẹ̀, àwọn amòfin ṣì wà ń bẹ̀, Tọ́lọ́run bá dẹ̀ fẹ́ tú àṣírí ọ̀rọ̀, Ọlọ́run nìkan ló mọ bó ṣe máa ń tú àṣírí. Nítorí ìdí eléyìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká gbà wípé ìdájọ́ òdodo ó máa wáyé. Ẹ jẹ́ ká gbà wípé ìdájọ́ òdodo ó máa ṣẹlẹ̀. Lágbára Ọlọ́run, ojú òní ti gbogbo wa o. Apá abílà ti máa dá dúró for now, ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé ìpolówó tiléeṣẹ́ Kibla Time. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ fẹ́ lọ sí Umura December, ṣé mo sọ fún yín pé gbogbo ẹ̀yin fans wa Saudi Arabia, èmi náà ń tẹ̀ láwọn iléeṣẹ́ Kibla Time bọ̀ o. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wà ní Saudi Arabia, ẹ gbàlejò mi ní December tá a wà yìí. Mo ń bọ̀ wá sí Umura pẹ̀lú iléeṣẹ́ Kibla Time. Ẹ̀yin tẹ́ ẹ bá wá fẹ́ lọ, ẹ̀yin náà tètè pé iléeṣẹ́ Kibla Time, ẹ tètè sanwó Umura yín. Àwọn èèyàn ti sanwó, àwọn èèyàn tó ń sanwó lọ́wọ́. Tẹ́ ẹ bá fẹ́ lọ sí Umura December tá a wà yìí, ẹ tètè pé wọ́n iléeṣẹ́ Kibla Time International Hajj and Umrah Travel. Ẹ dẹ̀ rí wípé ìtọ́jú wọn ó máa ń wà pa gan fún gbogbo àwọn tó ti ń tẹ̀lé wọn lọ. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ jẹ́ ń fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kibla Time kó tó di pé a kúrò lórí ètò. Ẹ jẹ́ ń fún yín ní fóònù nọ́mbà wọn torí pé ìpolówó wọn òun la máa play kan yìí lórí ètò, ṣùgbọ́n nọ́mbà wọn rèé. Ẹni tó ní iléeṣẹ́ yẹn gangan ló máa gbé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ ṣé gan ni tí ẹ ń gbọ́ wá. Quadri Hamzat ọ̀nà ló kọ́ mi. Ẹ ṣeun o, àtúpàdé.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.